Ẹ kú dédé ìwòyí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ lónìí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa when I was growing up, nǹkan tí bàbá mi tó instill in me. Hopefully, it will hit home with some of us. Firstly, bàbá mi instill education on us, especially àwọn obìnrin ọmọ ẹ̀. Ó máa ń stress ẹ̀ fún wa ní pé ká bójútó ìwé wa. Ìwé ó ṣe kókó. Education very, very, very important in anybody's life. Education ó máa open doors, a lot of closed doors. Èèyàn á lè níṣẹ́ lọ́wọ́, especially àwọn obìnrin tá bá marry, a níṣẹ́, a ní gbé gbogbo ara wa lé ọkọ wa. A lè bring something to the table. Then it enlighten us too. A lè know a lot of things going on around in the world. Secondly, bàbá mi instill appreciation in us. Ká lè máa dúpẹ́. Kò bá jẹ́ nǹkan kékeré ni èèyàn ṣe fún wa, ká la ẹnu wa, ká ní wọ́n ṣe. Because ẹni tó dúpẹ́ oore àná, á rí ìmíì gbà. Kí èèyàn máa wò pé, "Ah, kí ló ṣe fún mi? Nǹkan kékeré mà ní, minute thing." But o ò mọ̀ bóyá ẹni tó fún ẹ ní nǹkan yẹn, bóyá the last thing tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìgbà míì màá lọ sọ́dọ̀ àwọn patient mi, apple ló máa fún mi, màá ní wọ́n ṣe. Ìgbà míì omi ló máa fún mi, màá ní wọ́n ṣe. Ìgbà míì àwọn òyìnbó máa tiẹ̀ ti gbàgbé pé òyìnbó ni wọ́n. Ọjọ́ kejì màá tún ní, "Oh, thanks for the apple yesterday." Àwọn á ní, "Yọmí, o ti dúpẹ́." Màá wá rántí pé, ah, wọn ṣáà ń ṣe Naija. Bàbá mi dẹ̀ tún instill treat everybody like you wanted to be treated. Kí wọ́n má fojú pààyàn rẹ́. Ọlọ́run nìkan ló sit that high. Especially ẹlòmíì ó máa ní ọmọ ọ̀dọ̀, wọ́n máa fìyà jẹ. Wọ́n á lọ sí restaurant, wọ́n á jókòó síbòmíì, oúnjẹ tó máa order fún ọmọ ọ̀dọ̀ á yàtọ̀ sí oúnjẹ tó máa jẹ. Irú eléyìí ni a máa ń rí ní orí fídíò tọ́mọ mi, ọmọ ọ̀dọ̀ mi ó máa fi òògùn eku sí oúnjẹ because ìyà ni wọ́n fi ń jẹ wọ́n nílé. Kì í ṣe pé ó dáa o bó ṣe fi òògùn èkútélé sí oúnjẹ èèyàn, Ọlọ́run má jẹ́ kí a rí bí o. Ṣùgbọ́n a lot of people, they are so harsh on bí àwọn ọmọ ọ̀dọ̀, house help. Wọ́n á nà wọ́n, wọ́n á sọ̀rọ̀ kò bá kùngbé sí wọn, wọ́n á fìyà jẹ wọ́n, pot wọn, wọ́n máa separate oúnjẹ tí ọmọ ọ̀dọ̀ máa jẹ, ó máa yàtọ̀. Ìgbà táwa ń grow up, oúnjẹ kan náà ni àwa àti driver àti ọmọ ọ̀dọ̀ ń jẹ. Even ẹlòmíì máa wọlé wa báyìí, wọn ò lè mọ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sí àwa ọmọ ẹni tó nílé. Nítorí ìdí èyí, don't look down on anybody. God is the only one that sits that high. O ò mọ̀ bóyá ẹni tó look down on today will be the somebody to help you tomorrow. Torí ìdí èyí, ẹ má máa jẹ́ ká fojú pa èèyàn rẹ́ torí pé wọ́n kéré sí wa. Ẹlòmíì bó ṣe máa treat ọmọọṣẹ́ yàtọ̀ sí bó ṣe máa treat ọ̀gá ẹ̀. Treat everybody like you wanted to be treated. Ká má treat èèyàn kan specially. Nǹkan tí a bá lè gbà, ká má ṣe fún èèyàn. Ká má discriminate on anybody. Ẹlòmíì náà ó máa máa raise àwọn ọmọ àtàwọn ọmọ ọkọ ẹ̀. Oúnjẹ tó máa fún ọmọ ọkọ máa yàtọ̀ sí oúnjẹ tó fẹ́ fún àwọn ọmọ ẹ̀. Growing up, èmi ò witness yẹn. Oúnjẹ kan náà ni gbogbo wa máa jẹ. The only thing tí mo witness ni pé oúnjẹ bàbá wa máa ń pọ̀ ju oúnjẹ wa lọ́ngbà yẹn. And my dad has the habit of cutting meat. Wọ́n á ti gé ẹran yẹn kéékèèké, á máa pè wá with our age. Yọmí, á kọ́kọ́ pe Bísí torí ìyẹn làkọ́bí, á pe Yọmí, á pe Bọ́lájí, á dẹ̀ fún wa lẹ́ran yẹn. Gbogbo wa máa, á tiẹ̀ ti máa tòtí níbi tó ti ń jẹun torí a ti mọ̀ pé ó máa cut into tiny pieces, ó máa máa pè wá. Nítorí ìdí èyí, when somebody did anything for you, whether omi ni, even kó tiẹ̀ ṣílẹ̀kùn fún ẹ ní store pé kó wọlé, say thank you. Thank you ò cost èèyàn anything, it's just mere words, but they will appreciate it. Tó bá sọ, tó bá dúpẹ́ lónìí, ọ̀la wọn á lè ṣe mọ̀ fún ẹ. Ẹlòmíì, àwọn èèyàn máa fún àwọn ọmọ wọn ní nǹkan, wọn ò ní lè sọ fún àwọn ọmọ yẹn pé call that person and say thank you, because a máa fi àwọn ọmọdé lẹ̀ sí ayé yìí ni. Teach them to appreciate things. Kò bá jẹ́ little things. Teach them to appreciate. Ah, ṣó ti pé lágbájá o, ṣó ti pe àǹtí ẹ o, ṣó ti pe uncle ẹ o, ṣó ti dúpẹ́ lọ́wọ́ wọn? Let us continue teaching our kids this way, because when they grow with these things and grow older with it, they won't depart from it. Ká ṣe dáadáa, ká show good example fún àwọn ọmọ wa, ká má fojú pààyàn rẹ́. Instill education in them. Don't force them for to study anything. Ask them what they wanted to study.
Ká dẹ̀ tọ́ wọn sí ọ̀nà tó tọ́ àti tó yẹ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. I just want to share growing up, my childhood, and tó bá hit home with you, take it. Èèyàn ò lè force èèyàn láti ṣe nǹkan tó bá wù ú, but nǹkan tó bá dáa ni kí a filẹ̀, example tó bá dáa ni ká filẹ̀ fún àwọn ọmọ wa, because they watching us every day. Káà náà show example, káà náà dẹ̀ ṣe dáadáa, because whatever we sow, we going to reap it. Kò yẹ eléyìí ò ń ṣe pé ká instill good education on them to appreciate and to open their mouth and say thank you. Káà náà tá jẹ́ òbí wọn, ká sọ thank you. Ọ̀rọ̀ mi ò pọ̀ ju bẹ́ẹ̀ lọ lónìí o. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out. Ire o. Bye.